Orúkọ mi ni Adam Aminat, tí mo jẹ́ ọmọ ọmọ Abbas nínú ilé Ayílára. Lórí ọ̀rọ̀ yíyan imam nídìílé Ayílára tí Alhaja Musili jáde sọ̀rọ̀ sí ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Lóòótọ́ ni wípé wọ́n ṣe screening fún wọn lórí result wọn. Inú mi dẹ̀ dùn pé Alhaja Musili tó sọ̀rọ̀ yẹn náà líléyìí, retired teacher ni wọ́n. Wọ́n mọ̀ tún mọ̀ pé kéèyàn ṣe screening lórí result, ó yàtọ̀ sí pé kéèyàn ṣe screening lórí pé ẹni yìí ǹjọ́ ọmọ inú ilé ni tàbí kì í sọmọ inú ilé. Lóòótọ́ wọ́n ṣe screening fún wọn. Alhaja Musili gangan tán dẹ̀ jáde sọ̀rọ̀, tán sọ̀rọ̀ lórí screening yìí gan mọ̀ dáadáa dájúdájú pé Yunusa ò kì í sọmọ inú ilé Ayílára. Gbogbo tí ń jọ́ ọmọ inú ilé Ayílára tó wà lẹ́yìn Yunusa tí wọ́n jọ ń kóra wọn káàkiri, gbogbo wọn, àwa gan mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ yìí nítorí owó ni, pé wọ́n mọ̀ dáadáa pé Yunusa èso ọmọ inú ilé Ayílára. Yunusa gangan náà sì ní tẹ́ bá bí léèrè pé sọmọ inú ilé Ayílára ni, yóò ní bẹ́ẹ̀ ni, òun ní credentials tó bá kẹ̀. Inú credentials rẹ̀ tèmi rí, state of origin mú jáde lọ́jọ́ yẹn tí wọ́n upload ẹ̀ sí Facebook tí gbogbo èèyàn dẹ̀ rí. Wọ́n kọ síbẹ̀ pé Yunus Teliat Yusuf Aralamọ̀ Ayílára Òkè Àgbẹ̀dẹ. Lóòótọ́ ni èmi gan mọ tí ń jára lamọ̀ nísàlẹ̀ Àfọ̀n, ṣùgbọ́n tó jẹ́ pé bàbá Aralamọ̀ yìí wá wọ̀ sílé wa ni. Àmọ́ nígbà tó yá, wọ́n jẹ́ ká mọ̀ báwọn wí pé ọmọ ọmọ Abbas ni Yunusa. Reason tí gbogbo wa fi gbárùkù tí bá ń pé ọmọ ọmọ Abbas, ọmọ ọmọ Abbas, títí tá a fi jẹ ọ̀rọ̀ ìmáàmù yẹn. Lórí ọ̀rọ̀ screening tí Alhaja Musili gan sọ, ó dá wàhálà alẹ́ débi wípé wọ́n padà invite wa ní mọ́sálásí Jímọ̀ ọjà Gbólógbòmọ̀ṣọ́, ìyẹn tó jẹ́ Central Mosque wa, tí wọ́n ní láti fẹ́ ṣe interview fún wọn ní ibi ibẹ̀. Lélẹ̀ tí bàbá Pàkòyí dìde tí wọ́n ń béèrè pé àwọn tó fẹ́ táwọn fẹ́ ṣe screening yìí fún, ṣé gbogbo wa gbà pé lóòótọ́ ọmọ inú ilé Ayílára ni? Ṣùgbọ́n láwọn tán mọ̀tàn tó sì dá wọn lójú dáadáa pé Yunusa èso ọmọ inú ilé Ayílára, táwọn yarí pé kì í ṣe ọmọ inú ilé Ayílára lẹ́nìkan nínú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n da jìnnìjìnnì yìí bò wá, wọ́n jẹ́ ká mọ̀ báwọn wí pé wọ́n fún wa lọ́sẹ̀ kan láti ààfin láti mú ọmọ oyè wá, pé tá a bá ti mú wá láàrin ọ̀sẹ̀ kan, àwọn ò gbé fún ìdílé mi. Eléyìí ò jẹ́ kí wọ́n ráyè mọ́ sọ ìtàn pé sọmọ ọmọ inú ilé leléyìí àbí eléyìí kì í sọmọ inú ilé, tó fi di wípé àjẹ ìmáàmù. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ló di wípé à ń padà mọ̀ pé Yunus kì í sọmọ inú ilé Ayílára, tí gbogbo àwọn èèyàn sì ń fìdí rẹ̀ múlẹ̀. Èmi yìí gangan mo jẹ́ni tó sún mọ́ Yunus Tẹ́líà dáadáa pẹ̀lú ìyàwó rẹ̀, débi wípé lẹ́yìn ìgbà tán jẹ́ mọ́ọ̀mù, ìnáwó tíyàwó rẹ̀ ní l'Abẹ́òkúta, mo tẹ̀lé lọ síbi ibẹ̀. Àmọ́ lọ́jọ́ tí wọ́n pe mítìn wípé kí Yunusa wá sọ bí ó ṣe jẹ́ nínú ilé ìjọ yìí gangan, lèmi ti dúndùn wípé tí n bá tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Yunus ní tòmọ̀ bọ́yá lóòótọ́ ni tàbí irọ́. Ṣùgbọ́n tí gbogbo wa péjú sí inú ilé lọ́jọ́ náà pẹ̀lú bàbá baálé ilé wa, a retí Yunusa pé yóò dé, yóò dé, wọ́n á rí wọ́n pè é, ó ti pa fóònù rẹ̀. Bàbá Yusuf tó mú wá pé ọmọ inú ilé Ayílára ni, wọ́n pe nọ́mbà bàbá Yusuf yìí náà, àwọn náà ti pa fóònù wọn. Bẹ́ẹ̀ náà ni Síákà tó jẹ́ mọ́gàjí tó ń ṣàṣojú inú ilé lẹ́yìn rẹ̀ náà, òun náà ti pa fóònù rẹ̀. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu fún Alhaja Musili tán sọ báwọn wí pé wọ́n ṣe interview wọ́n kinní kan, kọ́dà ọlọ́tẹ̀ inú ilé gan, ẹni tó jórí ọlọ́tẹ̀ ló mú owó lọ síwájú tó sanwó Yunusa, nǹkan kan kan báyìí bọ gbogbo eyín òde o kọjọ àwa lójú. Ṣùgbọ́n ti tèmi mọ́ bíbẹ̀ ni pé Yunusa èso ọmọ inú ilé, òun náà sì ríra rẹ̀ púrúfù pé ọmọ inú ilé Ayílára lòun, tòrọ sọ fẹ́mi lórí ìjókòó tó jókòó báyìí lọ́fíìsì nínú ilé Ayílára níbi títí ń gbàlejò tèmi wà ń bẹ̀ báyìí. Lára àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀, ẹni tó rán mọ́kà Mísí àti Àyọ̀ká, wọ́n ń bẹ lórí ìjókòó níjọ́ náà tí fi ń sọ fún wa báwọn wí pé mọ̀mọ́ òun ní ìyáálé, ìgbà tí bàbá òun kú, ìyáálé yìí òun ò fún iye òun ní nǹkan kan, wípé ṣùgbọ́n ní ìsìn ohun tí àwọn ọmọ ìyáálé òun ọba ṣe nǹkan, wọ́n gbọ́dọ̀ déwájú òun láti wá gba nǹkan kó tó di pé wọ́n rí nǹkan kan ṣe. Dòní àárọ̀, ìyàwó ọ̀dá àwọn ọmọ ìyáálé rẹ̀ mọ̀. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ inú ilé Ayílára ni, ó yẹ ká ráwọn ọmọ ìyáálé rẹ̀ káwọn náà wá pé ọmọ inú ilé Ayílára làwọn náà o, àárí wọn dìsín. Yunusa gangan náà sì ní kò ríra rẹ̀ proof gẹ́gẹ́ bíi pé ọmọ inú ilé Ayílára lòun. Nígbà táṣìírí rẹ̀ ti tú pé kìí ṣe àìkàngbà Àbáàsì ló ti wá, ọyá sọ máa wí pé àwọn fàṣásí lókè àgbẹ̀dẹ, wípé lóṣù yóò wó ló pó kinní kankankan. Gbogbo tí ń jẹ́ ìdílé Ayílára táwọn kọ̀ọ̀kan l'Ógbómọ̀ṣọ́ ìgan sì mọ̀ sí pé àwọn ìdílé àwọn tí ń wí yìí pé wọ́n sún yóò òun ló pó wọn èé sọmọ inú ilé Ayílára. Àwọn baba ńlá baba tí wá gbà bàbá bàbá tí ń wíyùn ní ọmọ kéwú pé kọ́mọ wá kọ́ wọn kéwú nínú ilé Ayílára ni.
Alájà Musili gangan tán sì jáde tí wọ́n sọ̀rọ̀, ẹ rí pé àwọn go òfìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ọmọ inú ilé Ayílára ni Yunusa. Àmọ́ tó bá jẹ́ pé abárẹ́ nìkan kan nu gbogbo wọn tán bá lè sọ pé lóòótọ́ o, ọmọ inú ilé Ayílára ni Yunusa, kí wọ́n gbé Quran kán sàlùwàlá, kán wá fi Quran búra pé lóòótọ́ ọmọ inú ilé Ayílára ni Yunusa, tàbí kí Yunusa kó àwọn ọmọ ìyáálé rẹ̀ wá, kárí àwọn náà kí wọ́n sọ bá ń pé à ọmọ inú ilé Ayílára làwọn o, ẹ̀ẹ́dẹ́ báyìí sì làwọn nínú ilé Ayílára. Ńgbà náà láàtò gbà pé lóòótọ́ ni wọ́n ń wí. Bàbá àdàgbà yọwọ́kọ́wọ́ tó sì láwọn tí òrò bíi mú wá, wọ́n ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá sínú ilé tiwa rí, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin lórí ìjókòó. Bẹ́ẹ̀ náà wọ́n bá àwọn ọkùnrin náà bibẹ̀ tí wọ́n wá ń bẹ̀ wá pé ká dákun, pé ká gbà á bẹ́ẹ̀, ká jẹ́ ọmọ bá a lọ, kí tá a bá ti gbà á bẹ́ẹ̀, àwọn ò gbé kúrò nílé wa, nǹkan nǹkan tí gbogbo wa sì sọ fún wọn pé lórí ẹsẹ̀ wa la wà, á lè gbà kọ́ máa lè kọ́ wá gbé oyè inú ìdílé wa, kọ́ wá gbé e lọ. Àfi bó ṣe wá di pé wọ́n á sọ pé àwọn tí ò róbìn mú wá, àwọn tí ò lóbìn, àwọn gán mọ iye obìnrin tí wọ́n bá lórí ìjókòó ńjọ́ tí wọ́n wá níbi bí. Ṣùgbọ́n gbogbo orú àwọn alájà Musili yìí kò jèmi lójú fún wọn. Rìtáyà tíṣà ni wọ́n, bóyá pension tó ń gbà bóyá kò tó wọn ná mọ́ lọ́n fi wọ́n bá ń pé owó táwọn rí lẹ́yìn Yunusa, àwọn ọmọ fèyún sustain títí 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 tọ́jú ogbó àwọn ò fi dé, tàbí táwọn ọmọ àwọn ò fi ní láárí tí wọ́n fi mọ́ ra wọn tọ́jú. Bóyá ló jẹ́ kí wọ́n mọ̀ ṣe gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, torí gbogbo ìdílé tí ń jáyé lára gan mọ̀ pé torí owó ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwa fà wọ́n lọ́lọ́run lọ́wọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó sì wà nídìí àwọn àbòsí yìí tí wọ́n ń dúró do pé kí ó yẹ ilé Ayílára kọ́ sá lọ báyọ̀ náà, tí wọ́n mú òótọ́ àmọ́ tí wọn ò fẹ́ dúró lórí òótọ́, tí wọ́n ń dúró do páwọn lágbára tàbáwọn lówó táwọn fi lè yàn ìdílé Ayílára jẹ, àwọn ọmọ yín wọ́n rìn, wọ́n rìn débi pé wọ́n fẹsẹ̀ kọ. Àwọn tí wọ́n retí pé kí wọ́n ṣe wọ́n ń pẹ̀lẹ́, wọn ò ní rẹ́dà Ọlọ́run kankan ṣe wọ́n ń pẹ̀lẹ́. Wọ́n mọ̀ sọ fún wọn ni pé à sẹ́yìn ni àwọn bàbá yín ti jèso àjàrà, eyín rẹ̀ wá ń kẹ̀yìn àwọn ọmọ yín. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run bẹ́ẹ̀ ṣe rí fún gbogbo wọn nù, àfi tán bá tó kúrò lórí àbòsí, tí wọ́n kúrò nídìí àbòsí àtìdí ọ̀tẹ̀ lórí ìdílé Ayílára ìlọ́yàpọ̀. Àmọ́ láìsí bẹ́ẹ̀, gbogbo tó kálukú wọn ṣe pátá, àwọn ọmọ wọn gbà á, àwọn ọmọdé wọn gan náà ó tún gbà á pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wọlé àtọ́lọ́run gbà tó fi dá ilé Ayílára kalẹ̀. Ọlọ́run wọlé ẹni tó kọ́kọ́ kírun jímọ̀ fún wọn ní mọ́sálásí ọjà gbòǹ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó mọ̀ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ń fi owó àbí ipò àbí ọlá gbá ìdílé Ayílára lójú lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àrọ́mọdọ́mọ yín yóò jẹ nínú ìyà tí ń bẹ ńlẹ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run, débi wípé àwọn àrọ́mọdọ́mọ yín kò sì mọ́ gbé yín ṣépè pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tí wọ́n ń jọmọ nílé Ayílára tó wà lẹ́yìn Yunusa, tí wọ́n sì mọ̀ òótọ́, ṣùgbọ́n tí wọ́n ń dúró lórí pé nǹkan táwọn ń jẹ́ ń bẹ̀ kọ́ mọ́ bàa kàn, pẹ̀lú ògo Ọlọ́run tí máa ń bíyàn yóò bí wọn, àwọn ọmọ wọn náà sì jẹ́nu ìyà tí wọ́n ń pilẹ̀ rẹ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Assalamu alaikum warahmatullahi.